Dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún wa, ẹ jẹ́ ó tó wa. Ẹ má má jẹ́ aṣojú kòkòrò ọmọ làkejì. Bàbá wo sàrẹ̀ ọlọ́wọ́ àwẹ̀ ó lẹ́gbin.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe.
Ìsàrẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, ọ̀rẹ́ mi.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́.
Béèyàn ń pọn mi tàkósà ti lówó lọ́wọ́.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Ẹ̀yin ará mi.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Béèyàn ń ru yẹ̀pẹ̀ tà kó lówó lọ́wọ́.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Ọ̀gá kó yẹ̀pẹ̀ akóyọyọ.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Àwọn tíṣà tí kọ́ ni ní ìwé.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Béèyàn ṣe barista, lọ́yà tí ń gbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Dókítà oníṣègùn òyìnbó.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Oníwèé ìròyìn.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Tó ń yẹjú lé mọ bí ohun gbígbé ti ṣẹlẹ̀.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Àwa náà tá à ń kọrin ta fi ń jẹun.
Iṣẹ́ níṣẹ́.
Ọba tó tóbi aró, ọba rẹ̀rẹ̀ bí osùn, ọba lónìí, ọba lọ́la, ọba nígbà gbogbo, atófaratì, ògbìgbà tí ń gba láìlára, kábíyèsí rẹ o, Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run tó jẹ́ wípé òun nìkan ṣoṣo ni, òun lọ́ba lánàá, òun lọ́ba lónìí, òun lọ́ba nígbà gbogbo, òun lọ́ba tó jẹ́ wípé ní n tá a bá ń fẹ́, tá a bá ti béèrè lẹ́sẹ̀kẹsẹ̀, òun ló ń ṣe fún wa. Ọlọ́run tí ò yí padà, Ọlọ́run tí ò dẹ̀ ní yí padà títí ayérayé àìnípẹ̀kun. Ah, lónìí ètò Àtẹ́lẹwọ́ ló ń gorí ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ máa rí mi pẹ̀lú àlejò tí ẹ ti jọ ń wò wá báyìí, ṣùgbọ́n kí n tó bá àwọn àlejò wa sọ̀rọ̀, orúkọ tèmi Abbas Ọlájùmọ̀kẹ́ ni mò ń jẹ́. Èmi lọmọ ọlọ́ta odò, èmi lọmọ aródẹdẹwọ́ mi, èmi lọmọ ọ̀tàǹbálá yíyọ̀ yíyọ̀, ọmọ yíyọ̀ yíyọ̀ pọ̀ lódò ọba. Bẹ́ẹ̀ ni Àtẹ́lẹwọ́ lètò tí mo mú wá fún yín lórí ìkànnì Àlìyámóyè TV and Radio. Kí ni à ń pè ní àtẹ́lẹwọ́? Àwọn àgbàlagbà máa ní àtẹ́lẹwọ́ ẹni báyìí kì í tán ní jẹ. Bẹ́ẹ̀ ni àtẹ́wọ́ ni abálà, a ò mọ ẹni tó kọ́. Àwọn àgbàlagbà ló ń sọ bẹ́ẹ̀ o, torí pé kí ni adélé ayé labálà lọ́wọ́ wa, a ò mọ ẹni tó kọ́. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ̀yin náà kúkú mọ̀ pé èmi ò ń ṣòwò kí n ṣọ́ọ̀tì, mi ò dẹ̀ kí ń ṣòwò kí n má jèrè. Ẹ jẹ́ kémi kọ́kọ́ lọ polówó ọjà mi ò lábẹ́ bó tilẹ̀ wù kó rí o. Kí n sáré polówó níṣẹ́jú péréte, kẹ́ ẹ jẹ́ kí àwọn èèyàn kọ́ mọ̀ wípé ní ìkànnì Àlìyámóyè TV and Radio, ìpolówó ọjà òun ni àgúnmu òwò. Ẹ jẹ́ ń dókè lọ́hùn kí n dé.
Olúwa mi, mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ.
Gbogbo àlẹ́ tó gba yìí tó fẹ́ gbàgbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and House of Ziana lẹ́tí máa rójú lówó Turkey wears, Egypt and Malaysia clothing, bags lóríṣiríṣi ta tó jiná tí wọ́n fa wọ original ṣe. Àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo dé ká mi, èmi ni ó rà, èmi ni ó mú.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zion lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Zion wà ní 50 Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion, 086568861. House of Zion, ìtajà tá a ti ń tojú lówó aṣọ tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business at Tausaf Travels and Tour, we have in-depth details without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa to places like Europe, America? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting peace of mind. Talk to and
Ọlọ́yà ká máa lọ o. Ah, ẹ wọlé.
Ó yá ká máa lọ.
Ẹ wọlé o.
Ó yá ká máa lọ.
Ó sẹ̀ pápá Ajégúnlẹ̀ mo wí hàn.
Àtẹ́lẹwọ́ labálà, a ò mẹni tó kọ ọ́, tó túmọ̀ sí pé ní tí ẹ̀dá ò bá sùn, ó ti di dandan kẹ́dàá sùn. Láti ara ìgbìyànjú wa, òun là ń pè ní àtẹ́lẹwọ́. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí pé èmi kì í he èèrà tí ò ní ọmọ nínú. Ẹlòmíràn nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àbẹ́yìn tẹ́ ń wò mí nílé, ẹ kàn tí ẹ lè má mọ ohun tí wọ́n ń pè ní àtẹ́lẹwọ́. Ẹ kàn tí ẹ lè má mọ ohun tí wọ́n ń pè ní èèwọ̀ àtẹ́lẹwọ́. Ẹ kàn tí ẹ lè má mọ ohun tí àtẹ́lẹwọ́ yín tẹ́ ń gbé kiri, ẹ kàn tí ẹ lè má mọ ohun tí ó jẹ́. Òun gangan ló mú mi wá sọ yí pé ní bàbá wa tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, tó jẹ́ wípé ní àwọn fúnrara wọn láti ara àtẹ́lẹwọ́ wọn, òun ló gbé wọn débi tán dé lónìí. Tí èmi náà fúnrara mi tí mo wá ti ń lọ ní ìlànà bí àwọn gangan ṣe rìn tí wọ́n fi débi tán dé. Torí èmi náà fúnra mi, mi ò mọ ohun tó ń jẹ́ àtẹ́lẹwọ́. Àtẹ́lẹwọ́ tèmi tiẹ̀ ti ń tàn mí jẹ tipẹ́. Ṣùgbọ́n ńgbà tí mo wá mọ ohun tó ń pè látẹ́lẹwọ́, mo wá mọ̀ pé ó ti di dandan kí n nígbìyànjú, kí n lè sún síwájú. Tọ́, ẹ jẹ́ kí n gbé bàbá wa wọlé kán kí ẹ̀yin aráalé. Bàbá wa, ẹ má bínú, mo lè má kí yín ní ìlànà taláàfáà.
Láàfáà kọ́ là ń ṣe.
Mo kí yín ní kíkí ọlá, bẹ́ẹ̀ mo kí yín ní kíkí ti ọlà, mo kí yín ní kíkí ti àlàáfíà, kí àlàáfíà Ọlọ́run kó má fi yín sílẹ̀, kó má fi èmi náà sílẹ̀, kó má fi gbogbo àwọn tó ń gbọ́ wa nílé, kó má fi wọ́n sílẹ̀. Bàbá wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé.
Orúkọ mi ni Dr. Muhammadu Mustapha Tawhid Abdulwasiu Adesina Aliyami Aliyegbawi, olùdásílẹ̀ ìjọ Tausaf Islamic Foundation, bẹ́ẹ̀ náà sì ni olùdásílẹ̀ Aliyamu TV and Radio.
Ẹ ṣé bàbá wa, a máa rí yín pẹ́, ẹ̀mí yín á gùn, kò ní gùngùn ìyà lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ dá sílẹ̀ tó ń múwó wọlé fún yín, ẹ ò ní fi ojú ọwọ́ ṣiṣẹ́ ń bẹ̀ kẹ́ ẹ wá fi ẹ̀yìn ọwọ́ kẹ́ ẹ fi dànù láṣẹ Elédùmarè. Bàbá wa, ẹ má bínú pé èmi ọmọdé péréṣe yìí, mo wá gbé yín wá láti máa wá fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. A fẹ́ kí àwọn aráalé kí wọ́n kọ́ ẹ̀kọ́ láti ara yín, láti ibi tí ẹ̀yin náà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ débi tó dé, tẹ́ ẹ fi mọ tó ń pè ní àtẹ́lẹwọ́ ni la ṣe gbé yín wá sórí ètò. Bàbá wa, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ bàbá wa, kí ni nǹkan tí a lè pè ní àtẹ́lẹwọ́ gangan gangan?
Mo kí ara ilé lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Bó ti jẹ́ wípé ní kì í ṣe.
Ètò Mùsùlùmí kọ́ ni, ṣùgbọ́n àti kíra pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Bẹ́ẹ̀ ni mo kí àwọn ẹlẹ́sìn kejì tí ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn àbáláyé. Gbogbo wa náà ni yóò kẹ́kọ̀ọ́ dáadáa ní orí ètò yìí.
Ẹ ṣé, bàbá wa.
Kí ni wọ́n pè ní àtẹ́lẹwọ́? Èmi á máa pe àtẹ́lẹwọ́ ní dírẹ́fà oríire.
Dírẹ́fà oríire.
Bẹ́ẹ̀ ni, dírẹ́fà oríire.
Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú báírò àtìwé yín kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ní tí bàbá wa ń sọ, ẹ máa kọ sílẹ̀ nítorí ẹ̀kọ́ ni fún gbogbo wa.
Àtẹ́lẹwọ́ ta bá ní ká tẹnubọ̀ ní òní, ó ṣeé ṣe oṣù kan, oṣù 2 kí a mọ́ parí ẹ̀. Àmọ́ nítorí àsìkò wọn bá bí ta bá sọ dé lónìí, ó ṣeé ṣe ká tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Àtẹ́lẹwọ́, àtẹ́lẹwọ́, àtẹ́lẹwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ó kọ̀ wálé ayé ni, ó bá ìlà tí ń bẹ ní ọwọ́ ẹ̀, kò sì mọ̀ wípé ní nǹkan ńlá òun ni ìlà ọwọ́ yìí jẹ́. Nǹkan ńlá ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ṣoríire, wọn ò farabalẹ̀ mọ ìtumọ̀ ohun tí àtẹ́lẹwọ́ yẹn ṣe fún wọn ni. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ṣe ìdàkejì ẹ̀ náà, wọn ò farabalẹ̀ mọ nǹkan tí àtẹ́lẹwọ́ yìí ṣe nígbèsí ayé wọn. Àtẹ́lẹwọ́ nǹkan ńlá ni. Tí a bá wò ó, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni wọ́n ní kì í tan ní jẹ. Ó ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ nínú ayé. Wọ́n ní ìlà ìlà bá ìlà àmẹ́ní kọ́. Bẹ́ẹ̀ ni ìlà tí ń bẹ lọ́wọ́ wa, ó jẹ́ architect, àgbà architect ayé ni Ọlọ́run. Ọba tó dá ayé bó ṣe fẹ́ dà. Ó wá fa àwọn ìlà yìí síbẹ̀. Kò kàn fa ìlà yìí síbẹ̀ fún wa lásán. Gbogbo ẹ̀ pátá, òun ló ní ìtumọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wálé, mo fẹ́ kí ẹ mú bírò, mo fẹ́ kí ẹ mú ìwé, kí ẹ kọ́ àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára ìlà tí ń bẹ lára àtẹ́lẹwọ́ wa.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin aráalé? Bàbá wa ní kẹ́ ẹ mú báírò àtìwé kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́. Bàbá wa, ẹ má bínú o, gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ẹ jọ̀ọ́, torí mi ò mọ̀ yàtọ̀ láàárín àtẹ́lẹwọ́ àti kádàrá pẹ̀lú àyànmọ́.
Náà, àtẹ́lẹwọ́ ọ̀tọ̀, kádàrá ọ̀tọ̀, àyànmọ́ ọ̀tọ̀. Àtẹ́lẹwọ́ gan fúnra rẹ̀ lásán, ó ti tó, ó ti fẹ́ gbọ́ di oṣù kan, oṣù 2 tá a bá fẹ́ ṣàlàyé ẹ̀. Tá a bá ní ká lọ dà á pọ̀ mọ́ àyànmọ́ àti kádàrá, a ní kúrò níbí ní òní yìí. Ó ti yẹ jẹ́ ká mú ọ̀rọ̀ àtẹ́lẹwọ́ yẹn, yóò máa wọnú kádàrá, á sì máa wọnú àyànmọ́ náà. Now, àtẹ́lẹwọ́ wa, mo sọ ń bẹ̀rẹ̀ pé òun ni dírẹ́fà oríire. Ẹlòmíì Ọlọ́run ti lè kọ àyànmọ́ rẹ̀ pé ohun tí yóò yàn láyé rèé. Ó lè fọwọ́ ara ẹ̀, àtẹ́lẹwọ́ ara ẹ̀ kó fi dànù. Ó sì lè fi ọwọ́ ara ẹ̀ kó fi ṣàtúnṣe ẹ̀ dáadáa. Kádàrá ní àyànmọ́ ní jẹ́ kí kádàrá ó ṣẹ. Ó ti yé, mo sọ pé ètò ńlá ńlá, ètò mẹ́ta yìí ètò ńlá ni ní àyànmọ́, kádàrá àti àtẹ́lẹwọ́. Àtẹ́lẹwọ́ wa, àwọn ìlà tó wà níbẹ̀ ló máa ṣàlàyé ìgbésí ayé tí èèyàn máa lò. Ìlà márùn-ún ló sì wà lọ́wọ́ wa. Ìlà márùn-ún ló wà láàárín àtẹ́lẹwọ́ wa. A mú ẹyọ kan bẹ̀ lónìí. Ẹyọ kan tá fẹ́ mú bẹ̀ ní òní torí pé kò sáyè, kò sásìkò. Ẹyọ kan tó wà níbẹ̀, tá a bá wo èyí tí ń bẹ láàárín ọwọ́ wa yìí, èyí tí ó kọ̀ọ̀bù wá síbi àtàpàkò ọwọ́ ńlá yìí. Ẹ ti rí, àdáyé ẹ ti rí. Òní, àwọn tó wà nílé ẹ mọ̀ wò dáadáa. Now, àtàpàkò yìí, ẹ wàá wo eléyìí tí ń bẹ láàárín yìí tí ó fà lọ síbí. Ìlà kan, ó ní ohun tí ìyẹn ń bá wa sọ nílẹ̀ yìí. Ọlọ́run kò kàn déédéé yà síbẹ̀, ó ní ohun tó ń bá wa sọ. Ẹ ká sì yẹn ní ení. Ẹlẹ́ẹ̀kejì, ìkan ní tó wá fà wá sí orí èyí tó lọ síbi àárín, kò di méjì. Ó di méjì. Ìkẹta ní tó wá láti ẹ̀gbẹ́ yìí, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin a máa ń pè é ní àtẹ́lẹwọ́ náà níbí, ó ní ẹ̀gbá la máa ń pè é, la máa ń pè é ní chain, òun máa ẹ̀gbà ọrùn ọwọ́ leléyìí, ìlà kan náà nìyẹn, ó ti di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún ní kékeré tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yìí. Bẹ́ẹ̀ ni bá wà nílé kẹ́ wò dáadáa, ẹ ti rí kékeré tí ń bẹ ní ẹ̀gbẹ́ yìí. Now, ìlà kankan wọ̀nyí tó wà níbẹ̀ ó ní ìtumọ̀ tá a mú ẹyọ kan bẹ̀ ní òní. Ẹ jẹ́ ká mú, ká fi ṣàlàyé. Ṣé rí kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí? Kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ohun tí ń bá wa sọ, ó ń bá wa sọ ẹni tí ìlà náà bá ń bẹ lọ́wọ́ ẹ̀. Táìpẹ́rẹ́ kan lákẹ́ méjì ní ìtumọ̀ ní pé rẹ́pọ̀ ń tọ̀hún, Yóò fẹ́ ìyàwó kan láyé, àbí yóò ní ọkọ kan láyé, àbí ìyàwó méjì ni ó fẹ́, àbọ́kọ méjì àbí mẹ́ta. Ìtẹ́yọ̀ kan yìí tó mọ̀ máa báyàn sọ nìyí fún àwọn tó bá mọ̀ dáadáa. Jẹ́rìí. Èyí tó wá wá láàárín yìí ní ń sọ bí ẹ̀mí ẹni ó ṣe gùn, ní ó ń sọ bí ẹ̀mí ó ṣe gùn nínú ayé. Ó ti yé. Ẹni tó bá jẹ́ pé ẹ máa tẹ̀lé omi wa bó ṣe ń bọ̀ yìí, yóò dé àárín ibì kan. Á dà pé ó fẹ́ ní cycle díẹ̀, yóò tún tẹ̀síwájú fún àwọn tó bá ní bẹ́ẹ̀, fún àwọn tó bá ní bẹ́ẹ̀ ní ọwọ́. Ẹ bá wo ọwọ́ yín nísìnyí, ẹ rí wípé ní bó ṣe ń bọ̀ wá, ẹ̀yin ò ní kankan tó jẹ́ cycle tẹlòmíì wà, yóò ní cycle bí. Ó ti yé, ó ní ìtumọ̀, kò kàn di pé wọ́n kàn yá, wọ́n yà lọ síbẹ̀. Ó ti yé. Èyí náà tó wá cross ẹ̀ lórí ẹni tó bá fẹ́ ṣoríire nínú ayé, ẹni tí ẹ bá lọ geere bẹ́ẹ̀, tí ìkankan ò cross ẹ̀ ní orí, àti níláárí rẹ̀ yóò múra gan, yóò mọ̀ ṣe wàhálà ṣá ní. Ẹ̀rí. Now, èyí tí ń bẹ ní ọrùn bí yìí, tó bá pé tó bá deep dáadáa ni, tó bá deep dáadáa, tó show dáadáa, ẹ wò dídì sí báyìí, tó show dáadáa, tó hàn dáadáa, tó hàn dáadáa ń bẹ, ó ti yé, yóò bí Ọlọ́run tó bá ti ń lákòjọ kó mọ̀mọ́ di gbèsè mọ́ lọ́wọ́. Àwọn èèyàn ti ń mí kanlẹ̀. Ọ̀rọ̀ tó pọ̀ ni, ó ní ọ̀rọ̀ àtẹ́lẹwọ́. Bẹ́ẹ̀ náà sì ni èyí tó wà níbí tó ń bọ̀ yìí, tó ń bọ̀ yìí tí ò bá ti lè lọ join mọ́ ẹgbẹ́ mẹ́ta nìkan ní ìkànnì, tí ò bá ti lọ join mọ́ orí eléyìí, tó bá join, tó bá ti lọ́kọ, tó yàn bẹ́ẹ̀ bá ti ní ọkọ ní inú ayé àbó níyàwó, òun àti ìyàwó àtọkọ òun ó jọ dalẹ́ pọ̀ ni. Àmọ́ tó bá ń bọ̀, tó bá dàárín tó takú, tó bá ti dàárín tó bá ti takú, múra dáadáa. Bó bá ń fẹ́ kan bí kan ṣe máa jábọ́ ni, bó bá ń fẹ́ kan bí ó ṣe máa jábọ́ nù. Náà tẹ́ bá sì wo eléyìí tó wá látẹ̀gbẹ́ tí ń bọ̀ wá yìí, náà ìmí à tẹ́ bá wò ó nínú ẹ pé ìka ẹlẹ́ẹ̀kejì ni yóò gbé dúró. Ẹlòmíì orí ìka ẹlẹ́ẹ̀kẹta ló ti dúró. Wọ́n tẹ́ pé orí ìka ẹlẹ́ẹ̀kejì ń bí oló ti gbé dúró, tí ń ṣe ìka tí wọ́n máa fi ń ṣe ìgbéyàwó, tí wọ́n máa ń fi òrùka sí, ṣe mọ̀, àwọn ilé ìbọn ló kú gbogbo rẹ̀ wá. Tàbí ìka yìí ṣe ń bọ̀ tó wá dé ibi orí ìyẹn èyí tí ń bẹ lókè yìí, ìgbà tí ń bọ̀ wá wá dé ibi àárín ọwọ́ ẹlẹ́ẹ̀kejì yìí, ibẹ̀ ló gbé dúró. Tẹ́pẹ́ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ló gbé dúró. Múra sí ìgbéyàwó rẹ dáadáa. Ọwọ́ ọ̀tún ni, ọwọ́ ọ̀tún ni kẹ́ ẹ mọ̀ wò. Ọwọ́ ọ̀tún ni àlàyé yẹn ń bẹ dáadáa. Òní eléyìí bó ṣe ń bọ̀ yìí nísìnyí, ẹ pé orí ẹlẹ́ẹ̀kẹta ń bí, olóògbé dúró, ó wá ní dẹ́dẹ́dẹ́dẹ́ níwájú. Ẹni tí ẹ bá dúró ní orí ìka yìí, ìgbéyàwó rẹ̀ ò ní fi bẹ́ẹ̀ last. Ẹni tá pé wá lọ sórí ẹlẹ́ẹ̀kẹta yìí ni, ó ti yé. Tá pé ẹlẹ́ẹ̀kẹta ni, tí ìgbéyàwó ò bá ti last, tí ò bá múra, yóò padà fẹ́yàwó ọkọ méjì àbí mẹ́ta nínú ayé. Á bímọ síbi kan, á kú, á bọ́ sí ààyè ibòmíì. Wọ́n tí ẹ bá kọjá lọ, tó bá wá join, tó wá láti bẹ̀rẹ̀ yìí, tó wá sí orí ibi, òun àti ìyàwó àbọ́kọ rẹ̀, wọ́n jọ bára wọn kalẹ̀ ni. Ó ti yé.
Ẹ ṣé bàbá wa.
Àlàyé pọ̀ lọ́rọ̀ ìka.
Ṣé ẹ tiẹ̀ rí ìwọ̀n tẹ́ ẹ rọra mẹ́nu bà yìí lásán? Mo lérò pé gbogbo àwọn aráalé náà a ti ṣẹ̀ ń kẹ́kọ̀ọ́ díẹ̀ díẹ̀. Tọ́, bàbá wa, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, àwọn ìdojúkọ wo ni a lè bá pàdé àbí ni ènìyàn lè bá pàdé láti ara àtẹ́lẹwọ́? Kí ni àwọn ìdojúkọ?
Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèwọ̀ wà tá à ń fọwọ́ wa ṣe nílé ayé tí ń dà wá láàmú. Pàápàá jùlọ kí wọ́n máa fi eyín kí wọ́n fi já èékánná. Báyìí, ó fi eyín rẹ̀ fi ń já èékánná rẹ̀, kò sí ìyẹn ò lè lákòjọ. Àbí kí wọ́n máa fi àtẹ́lẹwọ́ kó máa fi gbálẹ̀, bí a pò jẹun tán lórí tébù kó wá fọwọ́ fi gbá dọ̀tí. Ẹlòmíì á jókòó sórí rọ́ọ̀gì bí ó jẹun tán àbí ìdọ̀tí náà fọwọ́, tó máa fọwọ́ ṣà. Ọtí, àbí ká lọ sórí ààtàn ká lọ máa fi ọwọ́ àti mú nǹkan. Àwọn eléèbó tó jẹ́ kí wọ́n fi hand glove tí wọ́n fi sọ́wọ́, wọ́n á ní wọn ò fẹ́ kí ọwọ́ yẹn wà contaminated tàbí nǹkan. Àwọn náà wọ́n ń dáàbò bo ọwọ́ wa ni. Ó ti yé. Gbogbo ẹ̀dá tí bá ti ń fọwọ́ gbá dọ̀tí kúrò kò lè lákòjọ. Ó ti yé, ẹ ká ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tí bá ti ń kó àtẹ́lẹwọ́, tó bá ti ń káwọ́ sórí, tí ẹ̀ káwọ́ kó káwọ́ kó kó àtẹ́lẹwọ́ ẹ̀ kó wá dàborí kó wá ṣe báyìí. Ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ nínú ayé kì í rá láàánú. Aláàánú a máa sábà jìnnà.
Sí ẹ̀rí lónìí a sọ̀rọ̀ pé bí ó ṣẹ̀sìn, Ọlọ́run ọba ìlékè ọlá ti dá àwọn nǹkan mọ́ wa. Ó ní ká wá láyé ká wá sin òun ni àti gbà bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run tó wá fi ààyè tá a fi máa gbọ́ ìgbésí ayé tara tàwa náà fúnra wa. Ẹ wọ́n àtàyẹ mùsùlùmí sọ náà ní ẹ kírun láàárọ̀, ẹ kí tago 7, ẹ kí tago 4. Ọlọ́run ṣe máa ní ẹ kírun lágo àárọ̀, ẹ kí lágo 7, ẹ kí lágo 9, kò sọ bẹ́ẹ̀. So sọ pé ààyè àsìkò márùn-ún ló ń fún yín lójúmọ́. So gbogbo àwọn àyè tó kù yẹn ó fún wa ni. Ọlọ́run tó wá fún àyà wa la gbọ́dọ̀ wádìí kí ni ìgbésí ayé wa, kí ni tó ń sọ. Ọtí náà ẹ̀rẹ́ lómi yóò mọ̀ fọwọ́ báyìí, yóò mọ̀ fọwọ́ rẹ̀, yóò mọ̀ fi họ orí, yóò mọ̀ fọwọ́ rẹ̀, yóò mọ̀ fi họ àárín orí, àbí kó máa fọwọ́ báyìí kó máa fi ra orí rẹ̀. Gbogbo ọmọ tá a bá ti ń fọwọ́ pa á lórí, à ń pa iye ọmọ náà mọ́ ni. Wọ́n ní kò dá ká máa fọwọ́ gbá ọmọ lórí, àbí ká máa fọwọ́ máa fi ra orí ọmọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, nǹkan tí kò dá tí máa ń sábà jẹ́ kí àtẹ́lẹwọ́ ẹni kó má ṣoríire ni. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ wa kì í ṣe ọwọ́ tí a gbúdọ̀ máa fi ṣe aburú. Bá ti ń fọwọ́ wa ṣe aburú, ẹ̀san ẹ̀ yóò mọ̀ padà wá bá ọwọ́ náà ni.
Ah, ẹ ṣé bàbá wa. Ẹ̀yin aráalé, ṣe rí pé ètò tèmi, ètò tí ó tó kà màmá ni. Bàbá wa, ẹ má bínú o. Kí ni ọ̀nà àbáyọ sí ìdojúkọ àbí ìpèníjà tí àtẹ́lẹwọ́ wa bá ní? Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́, torí a ti ní káwọn aráalé mú báírò àti ọ̀nà àbáyọ sí ìpèníjà tí ènìyàn ní látara àtẹ́lẹwọ́ ẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ohun tí èèyàn ò bá ti mọ̀, ó máa ń jùyàn lọ lọ́jọ́ orí. Ohun tí èèyàn ò bá mọ̀. Gbogbo àwọn tí ń gbé wa nílé náà nísìnyí, wọ́n á ti mọ̀ pé àṣé àtẹ́lẹwọ́ wa kì í ṣe Nǹkan lásán tí a kọ́ ṣe bó ṣe wù ú.
nǹkan lásán.
Ó ti yé. Náà tí ìpèníjà wọ̀nyí bá ti ń dé, ọ̀nà wo là á gbé gbà? Àkọ́kọ́ náà, ohun tá à ń ṣe pẹ̀lú àtẹ́lẹwọ́ wa tí ò dá, ká kọ́kọ́ tẹwọ́ rẹ̀ bọmi ná. Ká pé kí a gbọdọ̀ ṣe. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ṣé gbogbo ẹni tí bá ti ń sábà fomi fọwọ́ rẹ̀ ní gbogbo ìgbà láyé? Ṣé tẹ̀rí iyọ̀, àṣẹ tí ń bẹ lára iyọ̀ àti omi pẹ̀lú àtẹ́lẹwọ́ lágbára púpọ̀. Ẹni tó bá ti rí pé bí òun ńlá kójọ tápà àtẹ́lẹwọ́ rẹ̀ ló fi wàhálà bá, ìwọ sábà máa bu ọwọ́ rẹ̀ báyìí, wọ́n fi bu iyọ̀, kó máa wá tì bọ inú omi títí tí omi òun yóò fi fọ iyọ̀ yẹn kúrò ní ọwọ́ rẹ̀. Àwọn ìpèníjà tí máa ń bẹ ní àtẹ́lẹwọ́ náà yóò mọ̀ fọ̀ kúrò ní òde ní. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ náà ni máa fi nǹkan tó bá mọ́, bí ká bá fọ nǹkan tán nísìnyí, ká máa fi nǹkan tó ká máa sábà fi nu ọwọ́ wa. Kí máa ń jẹ́ kí náà àtẹ́lẹwọ́ dùn, kì í sì ń jẹ́ kí owó dá ní ọwọ́ ẹni. Ó ti yé. Omi àtàdúrà ṣíṣe ṣe máa fẹ́ lọ nínú ìlànà tẹlẹ́sìn dé ní òní. Omi ó jẹ́ nǹkan tó da púpọ̀ tí máa ń sábà jẹ́ kí ìpèníjà tí àtẹ́lẹwọ́ bá fà wá tí máa jẹ́ kó kúrò ńbẹ̀.
Ẹ ṣé bàbá wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kàn tí ẹ mọ nǹkan tí èèwọ̀ àtẹ́lẹwọ́ jẹ́. Mo wá fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé níwọ̀nba fún àwọn aráalé náà. Ẹni tí ò mọ ohun tí èèwọ̀ tó wà lára àtẹ́lẹwọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé èèwọ̀ díẹ̀ kí àwa fúnra wa náà ká lè mọ ohun tá a máa máa sá fún látara àtẹ́lẹwọ́ wa.
Now, àkọ́kọ́ náà, àwọn aṣọ tí à ń lò, àwọn aṣọ wa tí à ń lò tí bí irú àkísà nulé, bí àkísà tá a fi nulẹ̀ àbí nǹkan, kì í sábà dà kí èèyàn kàn fi ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀, kó kàn mú àkísà kó kàn tí bọ inú omi bẹ́ẹ̀. Í mọ́ ń dà bí a ká wá nǹkan sí ọwọ́ wa ni. Torí pé àwọn ẹ̀mí àìrí kan ó máa ń like àti máa jókòó síbi tí ìdọ̀tí bá wà. Now, ẹ wo irú àwọn àkísà bá aṣọ tá a bá ti lò kù nínú ilé, tí máa ń dá ni pé ká máa sọ àwọn kíní inú. Ó ti yé. Kò ń da kí èèyàn náà aṣọ tó ti dọ̀tí nínú ilé, aṣọ tó lò mọ́, ká máa fi nulẹ̀. Àwọn nǹkan wọ̀nyí máa ń sábà ju àlùbáríkà nù lára èèyàn. Now, àwọn èèwọ̀ tí ń bẹ lára ọwọ́ náà ni pé lára àtẹ́lẹwọ́, kí aṣọ tí a ti lò àbí aṣọ àkísà tó ti dọ̀tí nínú ilé, kí ibìkan tó dọ̀tí, a wá fọwọ́ wa yìí náà látún fi mú àkísà yẹn, a wá fi nù. In fact, ẹni tí máa ń sábà ṣe bẹ́ẹ̀, owó ò ní máa dó ní ọwọ́ ẹ̀. Àgbà, ó ní fọwọ́ ara ẹ̀ fa àgbà náà ni. Wọ́n ti yẹ́ rẹ̀ lómi, a ní ọwọ́ kan yún, a ní ọwọ́ yún. Now, ọwọ́ yúnyún fúnra rẹ̀, Ó ń fún wa ní signal ní pé o ti ń fọwọ́ rẹ ṣe nǹkan mi tó yẹ kó fọwọ́ rẹ ṣe. Náà tí ìlà ọwọ́ bá ń yún ni, ó yàtọ̀ sí kí àtẹlẹwọ́ níbi tó jẹ́ àwọn bí àyà ẹran tó kù kó máa yún, ìyàtọ̀ ni, yóò ní yàtọ̀. Àtẹ́lẹwọ́ ẹni máa ń yún, tí àtẹ́lẹwọ́ àárín òun bá yún ni, nínú àwọn àtẹ́lẹwọ́ yìí tó bá yún ẹ ń bẹ̀, ó ní ìtumọ̀ tí ń bá wa sọ lásìkò náà. Náà tọ́wọ́ bá yàn generally, ó ń bá wa sọ pé o ti ń fọwọ́ rẹ ṣe àwọn nǹkan míì tó yẹ kó ṣe. In fact, ẹlòmíì Ọlọ́run dá to the extent pé tó bá fẹ́ wá fún ní owó àgbà náà, àbí owó tí ò dá, ọwọ́ ẹ̀ àtẹ́lẹwọ́ á máa bá a sọ̀rọ̀. Àbí kó fẹ́ lọ ra nǹkan, kó fẹ́ lọ ra nǹkan, ọwọ́ rẹ̀ á sì máa bá ẹ sọ̀rọ̀. Tó bá ti tako àṣẹ tí ń bẹ ní àtẹ́lẹwọ́ rẹ, kò ní fún ẹ ní signal mọ́.
Ẹ ṣé bàbá wa, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ má bínú sá o. Ẹ̀yin àgbà náà lẹ ní àtẹ́lẹwọ́ ẹni báyìí kì í tan ni jẹ. Ṣé ẹ mọ̀ pé láti ara àtẹ́lẹwọ́ wa yìí náà láti gbé mọ iṣẹ́ tí oníkálukú máa ṣe tó máa fi jẹ́ èèyàn, tó máa fi láṣeyọrí? Torí àwọn mìíràn wà níta tó jẹ́ pé ẹlòmíì iṣẹ́ aránṣọ ló yàn láàyò gẹ́gẹ́ bí ìtumọ̀ àtẹ́lẹwọ́ ẹ̀, tó wá lọ ń ṣiṣẹ́ bricklayer àbí mechanic. Mo fẹ́ kí ẹ bá mi ṣàlàyé fún àwọn aráalé tí wọn ò mọ̀, torí gẹ́gẹ́ bí olórin kan, á ní iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Mo dẹ̀ mọ̀ pé ohun tí mò ń ṣe lálàyé yìí, mo ti kọ́ ẹ̀kọ́ ẹ̀, mo dẹ̀ ti rí láti ara ẹ̀yin fúnra yín gẹ́gẹ́ bí àjọsọ ọ̀rọ̀ wa pé nígbà kan rí, ẹ̀yin náà iṣẹ́ kan lẹ kọ́kọ́ ń ṣe, tẹ́ ṣáà ń ṣe, tẹ́ ṣáà ń tẹra mọ́ pé ṣebí mo lọ sílé ìwé, ṣebí mo kàwé, tẹ́ ṣáà ń tẹra mọ́ṣẹ́ yẹn tí ó jẹ́ pé ní kọ̀ọ̀kan náà ni ó ń já sí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin náà mọ tí àtẹ́lẹwọ́ yín gangan gangan tó ń fẹ́, tẹ́ ẹ dẹ̀ wá tọ̀ ọ́, mo rí i pé ọ̀nà àbáyọ wà ńbẹ̀ fún yín. Mo fẹ́ kẹ́ bá mi sọ fún àwọn aráalé náà, ẹni tó yẹ kó kọ́ bricklayer tó lọ ń kọ́ carpenter, kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn àti báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ ọ̀nà àbáyọ?
Kò síbẹ̀ sí lè máa bí ọ̀rọ̀ yìí torí pé iṣẹ́ tí a yàn láàyò náà ní iṣẹ́ àfáà yóò mọ̀ tó padà wá. Na Ọlọ́run bá ọba ìlẹ̀ka ní ihdina siratal mustaqim, pé Ọlọ́run ni ọba tí ń fi ní mọ̀nà. Ó ti yé, ó yóò ṣòro díẹ̀ fún èèyàn tí ó mọ̀ nípa tí àtẹ́lẹwọ́ sọ, pé kò ṣáà rò ní ọkàn rẹ̀ pé àtẹ́lẹwọ́ mi ní kí n lọ máa ṣe doctor, àtẹ́lẹwọ́ mi ní kí n máa lọ máa ṣe kíní. Àwọn kan wà tí Ọlọ́run bàbá ìlẹ́kẹ́ ọlá fún ní ìmọ̀ láti mọ ohun tí àtẹ́lẹwọ́ tí ó ń sọ. Ẹ̀rẹ̀ ẹlòmíì á kàn ní mú ọwọ́ rẹ̀ wá, yóò sì wo àtẹ́lẹwọ́ rẹ̀ pé tọ̀ báyìí ni, báyìí ni, báyìí ni. Yóò sì get it right. Yóò sì kódà ìsùn bàtà pé à ń fojú wò, àmọ́ ohun tó ń yóò kẹtẹ pa, ohun tí àtẹ́lẹwọ́, ẹ wo àtẹ́lẹwọ́ ẹlòmíì nísìnyí. Ẹni tí àtẹ́lẹwọ́ rẹ̀ bá ń funfun, ṣe pé ọ̀tọ̀ ni pé kí ẹ̀jẹ̀ kó mọ̀ sí ní àtẹ́lẹwọ́. Now, àtẹ́lẹwọ́ rẹ̀ bá ń funfun, àwọn funfun yìí ó yàtọ̀ síra wọn. Ẹ rí obìnrin míì tí ó bá wà tẹ́lẹ̀, ó wà lóyún. Wọ́n ti fi funfun tó funfun ó yàtọ̀. Now, àtẹ́lẹwọ́ ẹlòmíì wà ó funfun bákan bákan, sọ pé àtẹ́lẹwọ́ tèmi tó bá ti rí ọ̀run ká eléyìí, gbogbo ohun tó bá ń fọwọ́ rẹ̀ ṣe yóò mọ̀ dùn fún ní sáà ni. Ó ti yé. Now, ẹ wo ẹlòmíì wà Ọlọ́run ò dídẹ ẹlòmíì pé kápẹ́ńtà nìkan ni ó ṣe jẹun láyé. Àtẹ́lẹwọ́ ẹ̀ ó ti jẹ́ kó mọ̀ pé tó bá ṣe kápẹ́ńtà yóò ṣoríire, ó ta yẹ̀pẹ̀ yóò ṣoríire, ó tọ̀kúta yóò ṣoríire. Ara àtẹ́lẹwọ́ ni kíní yẹn wà. Ó yóò ṣòro fún wa láti ṣàlàyé fún èèyàn nílé pé ó dáa, wo àtẹ́lẹwọ́ rẹ̀ tó bá ń wò ó, nǹkan báyìí ni wàá fi mọ̀ pé ṣé báyìí ni wàá ṣe. Ẹ̀ kán tan àwọn onímọ̀ lọ, àwọn tó mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣàlàyé nǹkan tí àtẹ́lẹwọ́ èèyàn ń sọ.
Ẹ ṣé bàbá wa.
Torí ibi tẹ́ ń lọ yóò lágbára díẹ̀.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀yin ń ṣe, tẹ́ ẹ yàn láàyò, mo rí i pé iṣẹ́ afinimọ̀nà níṣẹ́ yín. Gẹ́gẹ́ bí iṣẹ́ yín yẹn, mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé irú iṣẹ́ tẹ̀yin ń ṣe yẹn, ṣé àwọn èèyàn wọ́n ní àǹfààní láti kọ́rú iṣẹ́ yẹn tí àwọn náà máa fi ṣàṣeyọrí?
A dúpẹ́ fọ́lọ́run, kò sí ìmọ̀ kankan tó wà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní gbogbo ìmọ̀ tó bá ní tó bá ti fi mọ̀ ìmọ̀ náà ní àlùbáríkà. Ó ti yé. So ẹni tí ó bá ní àǹfààní tó wù ú láti wá kọ́ àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀, ayé wà fún èèyàn bẹ́ẹ̀ láti wá. Wọ́n ní kíkọ́ ni mímọ̀. Ohun tí èèyàn ò bá mọ̀, á máa ju ni lọ lọ́jọ́ orí.
So kí ẹnìkan jókòó síbẹ̀ kó wá, kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀ jáde, kí nìkan, ó mọ̀ ń pa rẹ̀ ni. Ó mọ̀ ń pa rẹ̀. Àtẹ́lẹwọ́ wa, wọ́n ní kì í tàn ní jẹ. Fún ìwọ tó bá fẹ́ kí àtẹ́lẹwọ́ rẹ kó tàn ẹ́ jẹ ni.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ gbogbo àlàyé tí bàbá wa ṣe lórí àtẹ́lẹwọ́. Ìwọ̀nba lẹ gbọ́ o. Kẹ́ ẹ má rò pé bóyá gbogbo àlàyé tán ṣe yẹn ó ti tán síbẹ̀. Kò tán síbẹ̀ o. Tí ẹ bá ń gbọ́, ó kù ní ìbọn ń ró. Ṣùgbọ́n bàbá wa sì máa tún ṣàlàyé àtẹ́lẹwọ́ yìí fún wa níwọ̀nba díẹ̀ ká tó kúrò ní orí ètò. Gbogbo yín lẹ mọ̀ pé èmi ò ń tajà kí n má ṣe jèrè. Èmi máa sáré polówó ọjà tèmi o, torí pé kí ni ìpolówó ọjà òun làgúnmu òwò. Ayé wà fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò àtẹ́lẹwọ́ yìí. Ẹ kàn sí wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio. A máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, a máa fi síta tó bá yá. Ẹ̀yin tẹ́ wá fẹ́ polówó ọjà, àyè wà fún yín ní owó tí ò gani lára. Ẹ gbé ìpolówó yín wá sí orí ètò àtẹ́lẹwọ́ ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ jẹ́ kémi náà kó nọ́mọ tí mò ń tà kí n sáré lọ kí n bọ̀ pa.
Ọmọ olówó, ẹ má gbàgbé o, ilé bàbá ẹ, má kéré ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ló ń kọjá lọ sí House of Zion. House of Ziana, the name when we talk of top-notch fashion, quality materials and class. House máa rojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan bá fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kára, èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́n àbíà hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana gbogbo ẹ̀rà. House of Ziana wà ní 52 Ọlọ́run ṣògo, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 01656886. Ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To traveling agency business, it is a rocket science. That is not Tausaf Travels and Tour. We have in-depth details on how to without stress, help you process and secure your visa to anywhere in the you want residential visa, visiting and tourism visa to places like Europe, America, Asia, Africa. Go to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, Canada, within we offer Hajj and Umrah Faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Roy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 4060. Stop wasting money. My talk to Tausaf Travels and Tour.
Èrò omi relé o. Mo kí màmá mi. Èrò omi relé o. Mo kí bàbá mi. Tẹ́ bá ti délé o. Kẹ́ kíyàwó mi. Ẹ wá sọ fún wọn. Pèsè ajé o, sọmọnù kí o kò.
Ẹni wájú yẹn ní yàkóró kóró dàpọ̀ ẹni bàbá jẹ́ ní yàkóró wú dàkún kó mẹ́sìn ọlọ́dì pípọ̀. Ọkọ̀ dúdú yẹn ní. Ọlọ́dì pípọ̀.
Kó mẹ́sìn mi o.
Ẹ káàbọ̀ padà sí orí ètò àtẹ́lẹwọ́ ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Abala tí a wà nísìn ni abala tí ẹ̀yin aráalé tí ẹ ti lè pè wá wọlé, yálà ẹ ní ìbéèrè kan àbí ìkejì tí ẹ fẹ́ bi àlejò wa.
Orí aago tẹ́ ẹ lè pè wá sí ní 07069404690. Lẹ́ẹ̀kan sí, 07069404690. Ẹ bàbá wa, ẹ má bínú, ìbéèrè tí mo tún fẹ́ sáré béèrè lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti mọ̀ yín báyìí tí ẹ di ìlú mọ̀ọ́ká, iṣẹ́ tí orí rán yín tẹ́ fi di ìlú mọ̀ọ́ká yìí, ṣé iṣẹ́ tí ẹ jogún bá ni àbí àyàbá?
Ìbéèrè ńlá ni. Iṣẹ́ àjogúnbá ni eléyìí, eléyìí kì í ṣe àyàbá kọ́ o. Àtọkùnrin àtobìnrin àti ìyá àti bàbá àti àjogúnbá ní ìran wa ni.
Àjogúnbá.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe àyàbá kọ́.
Kì í ṣe tí bá bàbá wa wọ́n níṣẹ́ tí àwọn yàn láàyò tí àwọn fi di olókìkí, tí àwọn fi di ẹni tí gbogbo ìlú mọ̀ láti Abẹ́òkúta dàbújá dẹ́kọ̀ọ́ délùú òyìnbó dé káàkiri gbogbo àgbáńlá ayé yìí, wọ́n ní iṣẹ́ àjogúnbá àwọn ni. Ṣùgbọ́n bàbá wa wá ní ààyè wà fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ní ìmọ̀, tí ẹ fẹ́ kọ́ iṣẹ́ yìí ní ọ̀dọ̀ wọn pẹ̀lú òtítọ́ ni o, torí pé iṣẹ́ yìí náà kì í ṣe iṣẹ́ téèyàn ń kọ́ tó ń fi rọ́kùn. Tó bá jẹ́ pé bàbá wa bá fi irọ́ kún tiwọn ni, mo mọ̀ dájú pé bí wọ́n ṣe di ìlú mọ̀ọ́ká lónìí, pẹ̀lú irọ́ yẹn náà làwọn èèyàn fi máa máa dá orúkọ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo tí ó fi irú bàbá wa ìkalẹ̀ sí ìlú Ẹ̀gbá yìí. Ẹ̀yin aráalé tí ẹ fẹ́ pè wá, ààyè wà fún yín láàárín ìṣẹ́jú 2 sí 3 láti pè wọlé ká ẹ béèrè ìbéèrè kan àbí ìkejì lọ́wọ́ bàbá wa, torí ẹ̀kọ́ ńlá ni ohun tí a gbé wá fún yín lénìí, àgàgà ẹni tí a gbé wá tí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ní mọ̀ nípa ẹ̀, ẹ béèrè béèrè kí bàbá wa tó dìde kí wọ́n lè dá yín ní ohùn. Àtẹ́lẹwọ́ ní ètò tó wà lórí afẹ́fẹ́ báyìí ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, ayé wà fún yín o. Ẹ pè mí Abbas Ọlájùmọ̀kẹ́ sí orí nọ́mbà mi, orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, ẹ pè mí síbẹ̀. Nọ́mbà mi tẹ́ ẹ lè pè mí sí lẹ́yìn ètò tí mo lè dá yín lóhùn òun ni 08035. Ẹ jẹ́ kí n sáré gbé ìpè tó fẹ́ wọlé yẹn. Ohun ó dàbíi pé nẹ́tíwọ̀kì wa ó ń ṣe mọ̀nàmọ́ná. Ẹnìkan fẹ́ pè wọlé tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ àlejò wa, ṣùgbọ́n ẹ wá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò àbí ẹ fẹ́ polówó ọjà tiyín lórí ètò Àtẹ́lẹwọ́, èmi Yèyé Oge Federal náà ní ká ẹ pè sórí nọ́mbà tèmi o, 08035141932. Lẹ́ẹ̀kan sí, 080 3.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́.
Àwa nìyẹn, káàárọ̀ bàbá wa.
Yà, ẹ kú ètò.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Razak láti ìlú Sango.
Abdulrasaq láti Sango, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Àwa nìyẹn, Ọlọ́run ló ń tò.
Mo kí bàbá wa tí ẹ gbé wá lónìí.
Bàbá wa náà ń gbọ́.
Wọn púpọ̀ lórí àlàyé àwọn tí wọ́n ṣe fún wa. Àgbàdùn Ọlọ́run á máa fún wọn ṣe, wọ́n á dẹ̀ máa fún wọn sọ.
Àmín.
Wọn ò ní tẹnugbó bí ọwọ́.
Àmín.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé báwo làwọn ṣe ní àǹfààní láti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ṣàlàyé fún wa lórí ọ̀rọ̀ àtẹ́lẹwọ́ yìí? Torí bí èèyàn bá láǹfààní àti mọ àwọn nǹkan yẹn, mo mọ̀ pé èèyàn ní sọnù. Àwọn ọ̀nà tó yẹ kéèyàn tọ̀ gan kò ní nira fúnyàn láti mọ̀. So báwo làwọn ṣe láǹfààní àti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ tó tó yẹn? So tó bá lè fún wa ní bí àmọ̀ràn díẹ̀ lórí bọ́n ṣe mọ̀ ọ́, so àwa náà lè wò ó pé òkè bí ìkan àbí kejì àti gbọ́ ogun tí wọ́n bá wa sọ látàárọ̀ o.
Tó kọ́kọ́ bá wa ṣàlàyé lórí báwọn náà ṣe láǹfààní àti mọ àwọn nǹkan yìí. Ẹ ṣeun, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò. Ẹ ṣé, bàbá wa Abdulrasaq láti Sango. Bàbá wa, mo lérò pé gbọ́ ìbéèrè tí arákùnrin yẹn béèrè.
Ó parí báyìí. Àkọ́kọ́ ní ẹ̀bùn Ọlọ́run wà nínú ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀bùn Ọlọ́run wà nínú ẹlẹ́ẹ̀kejì, a ní ohun tí wọ́n fi bí wa ni. Ẹni tó bá yẹ fi bíyàn dẹ̀ ní àjogúnbá ni. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá fẹ́ mọ̀ kó wá o, kó wá orí fóònù kọ́lẹ̀ ti mọ̀ o.
Bàbá wa ní ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ orin tí àtẹ́lẹwọ́ yín ń kọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n níṣẹ́ tí àwọn ń ṣe níṣẹ́ tí àwọn yàn láàyò ni àjogúnbá ni fún àwọn, kì í ṣe pé àyàbá rárá. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ọ́, wọ́n ní kẹ́ ẹ tọ̀ àwọn wá sí ọ́fíìsì àwọn pé àwọn máa dá yín lóhùn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn á dẹ̀ ṣàlàyé fún yín orin tí àtẹ́lẹwọ́ yín ń kọ àti ọ̀nà àbáyọ tí ẹ lè gbà. Ẹ bàbá wa, ẹ má bínú kí ẹlòmíì tó pè wọlé. Ibi tí ẹ fi kalẹ̀ sí gangan, tẹ́ ẹ fi ṣe ọ́fíìsì, tẹ́ ẹ ti ń dá bí ẹdun, tẹ́ ẹ ń rọ̀ bí òjò. Bàbá wa, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọbẹ̀ fún àwọn aráalé kán lè kọ àdírẹ́sì yẹn lẹ̀ àti fóònù nọ́mbà.
Number 9 Solanke Street ní Tausaf Central Mosque ní Abiola Way ní Abẹ́òkúta.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ibo Lẹ yín?
Ẹ máa kó ètò.
Ọlọ́run ló tó.
Ó gbẹ bàbá múrí láti bẹ̀rẹ̀ bá ń tókù.
Bàbá Múrí látodò ẹran bá ń tokò, ẹ ṣé o.
Báwa ẹ bá ẹran rẹ mùtá o.
Ah, Ọlọ́run á máa fún yín ta o. Ẹ máa.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ. Mo kí àlejò wa, mo dẹ̀kẹ́ iná pé ẹ kó ètò. Ìbéèrè tí mo fẹ́ béèrè ní ilé pẹ̀lú ìbéèrè, ṣùgbọ́n máa fẹ́ ní kí làtúnṣe. Ìrọ́gbọ́ bí mo ṣe ń gbé tó yẹn, èmi lọ́pọ̀lọpọ̀ ń bá rí. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí iṣẹ́ táwa bá ń ṣe, kódà tí ẹran bá yàgbẹ́ tá a rò pé àkòrí nǹkan tá a máa fi kó yá àti fọwọ́ wa palẹ̀ ẹ̀ mọ́. Orí tẹ́bù tá a fi ń ṣe ẹran sí, afẹ́ ṣe ìgbà afẹ́ ṣe nǹkan, ọwọ́ ìgbọ́n la máa fi kó. Àwa tá a wá ń ṣe ọ̀rọ̀ àìṣe, kí ni ọ̀nà àbáyọ tá a lè ṣe? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tí bàbá wa dẹ̀ jọ tó èmi gẹ́gẹ́ bí ẹnìkan wù mí pé àkíntẹ̀ láǹfààní láti bá bàbá pàdé, but àkókò ìkọ́ fi àkókò ìṣàdúrà fún wa pé gbogbo wa tá a ti lu ìgbàdì yìí, kọ́lọ́n kó jọ kó yọ wá kúrò ń bẹ̀. Kò jù bá lọ, mo kí yẹn pé ètò.
Ṣé bàbá Múrí láti odò ẹran bá ń tokò wa, mo lérò pé ẹ gbọ́ ìbéèrè bàbá Múrí.
Sọ wípé ní ọ̀rọ̀ àtẹ́lẹwọ́ kì í ṣe ohun tí a lè.
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ kú ètò.
Níbo lẹ ti ń pè wá?
Ààrẹ ni yáyá láti ṣẹyìn.
Ah, arán ni yáyá láti sẹ́yìn. Èèyàn mi dáadáa, ẹ ṣé.
Ẹ kú ètò. Ẹ pẹ́ tọpọlọ yọ níjọba.
Àmì àṣẹ.
Ẹ bá ara kí àlejò wa ní dáadáa.
À ń kí bàbá wa, wọ́n ń gbọ́.
Bó o ní sẹ́yìn.
Ààrẹ ni yáyá láti ṣẹyìn.
Bàbá wa ní báwo ní sẹ́yìn?
Yes sir.
Bàbá wa, kẹ́ tó lọ síbi ìdáhùn bàbá Múrí látodò ẹran yẹn, arán ni yáyá láti sẹ́yìn yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún lórí ètò yìí, torí pé ọmọkùnrin yẹn, gbogbo ètò wa tá à ń ṣe ní ìkànnì Àlìyámóyé TV and Radio, gbogbo ẹ̀ ló ń wò, gbogbo ẹ̀ ló ń comment, gbogbo ẹ̀ ló dẹ̀ ń share, títí dórí sport, títí dórí news.
Allahu Akbar.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún ní kíkún.
Yàtọ̀ sí àdúrà, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ kó send account ẹ̀, máa fún un lówó weekend ₦20,000.
Allahu Akbar. Arániyáyá láti sẹ́yìn, bàbá wa ní àwọn ti ṣàdúrà fún ẹ, ẹlẹ́dàá ẹ dẹ̀ ti ń gbọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣùgbọ́n bó ṣe ń gbọ́ wa tó ń wò wá yìí, wọ́n ní kó o send account number ẹ sí orí nọ́mbà wa. Màá pe nọ́mbà náà fún ẹ tó máa send account number sí. Tó bá ti wá send ẹ̀, kó máa retí ẹ̀bùn tó máa fi ṣe weekend láti ọ̀dọ̀ bàbá wa Arániyáyá tó bá ń gbọ́ mi. Bàbá wa, ìbéèrè bàbá Múrí látòdò ẹran, wọ́n lẹ́ran làwọn ń tà, bẹ́ẹ̀ràn bá yàgbẹ́, ọwọ́ làwọn fi ń kó, àti pé pàápàá àwọn ti mọ̀ yí pé ní àwọn gbọ́dọ̀ tọ̀ yín wá fún ọ̀nà àbáyọ, ṣùgbọ́n àwọn fẹ́ kẹ́ ṣàdúrà fún àwọn torí táwọn ti kóra àwọn sí kọ́lọ́n kó yọ àwọn ń bẹ̀.
Gbogbo ojú tí wò mí nílé, àbúrò nìkan yín o, ìdààmú ò ní bá yín. Gbogbo àwa tí a ti lò gbàdé ohun tí à ń fẹ́ kọ́ owó kàn tá ti fi kán, Ọlọ́run bá ọba ìlékè ọlá, ọba àfọ̀kí náà kó bá fọ́kù lára wa, ayé wọ̀ ní dàrú. Ilé iṣẹ́ wa yìí náà, Ọlọ́run ní jójó náà o, Ọlọ́run ògo Ọlọ́run láàánú Ọlọ́run.
Ẹ̀yin atọ́kùn náà tí náà ní bàjẹ́, ẹ̀mí yá gùn, ẹ̀ rí bá ṣe ẹ̀rẹ̀ náà gbẹgbà ètò àtẹ́lẹwọ́ yóò gbòòrò kárí ayé.
Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun. Assalamu alaikum. Alhamdulillah. Ẹ ṣé bàbá wa. Ètò àtẹ́lẹwọ́ ó ti fẹ́, ó tẹ̀ ti lọ sí ìparí báyìí. Níwòyí ijọ́ 8 ní aago 11 sí 11:30, ẹ máa bá wa pàdé lórí ètò àtẹ́lẹwọ́ pẹ̀lú àlejò míì ní ọ̀nà àrà, ní ọ̀nà yàtọ̀ lérí ètò àtẹ́lẹwọ́. Èmi ní tiyín ní tòótọ́, èmi ní ọ̀rẹ́ yín. Àwọn tèmi a máa pè mí ní Yèyé Oge Federal. Àwọn tèmi ní inú ilé agodo wa ń bí, wọn a máa pè mí ní Ìyálájé gbogbo Àlìyámóyé TV and Radio. Orúkọ tèmi ò yí padà o, Ọlájùmọ̀kẹ́ Abbas òun lèmi ń jẹ́. Káfíre pàdé, káfayọ̀ pàdé ní ìjọ́ 8. Àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa o.
Ọládipípọ̀.
Kó mẹ́sìn mi o.
Ọmọ jẹ́ tẹ̀rọ̀lú.
Ọmọ olówó. Ẹ má gbàgbé o.